Ọjọ́ òní ò bá ẹ nílé ìwòsàn, kò bá ẹ lọ́gbà ẹ̀wọ̀n, kò bá ẹ nínú sàárè. Onílọ́jà rẹ̀. Ọ̀pọ̀jọ́ ló máa ti rọ̀ o, ọ̀pọ̀ àgbàrá ló ti ṣàn lọ. Ọ̀pọ̀ ewu lólúwa gbé fò wá dá, èyí tá a rí àti èyí tí a kò rí rárá. Akóredé Sadiat Abọlọ́rẹ́ ọmọ Àjàdí níwò ilé ọmọ Ìyábọ̀dé Àṣàbí tó lè lé lọ́jọ́ sí, happy birthday to you. Òní lọ́jọ́ ayọ̀ rẹ, Akóredé. Òní lọ́jọ́ ayọ̀ rẹ, Sadiatu. Òní lọ́jọ́ oríire rẹ, ó yá mọ́jọ́ lọ́jọ́ ayọ̀ rẹ. Ọlọ́jọ́ ìbí máa jó kó máa yọ̀, òní lọ́jọ́ ayọ̀ rẹ. Ọjọ́ òní ò bá ẹ nílé ìwòsàn, kò bá ẹ lọ́gbà ẹ̀wọ̀n, kò bá ẹ nínú kòtò. Òní lọ́jọ́ ayọ̀ rẹ. Akórèdé Sàdíàtù Abọlọ́rẹ́ ọmọ Àṣàbí, Olúwa ló kéré fún ọ, kì máa í ṣe nìyàn.
Tó bá jẹ́ nìyàn ni
wọ́n á máa kọ̀mpléènì o.
Bàbá olóhùn méjì
bí kò ṣe ọpẹ́ ọpẹ́ ọpẹ́.
Lọ́lọ́lúwa ẹnu pẹ́rẹ́ òní
Kò ní kan láéláé.
Pẹ́rẹ́ á máa
Á máa kọ̀ sí sí. Akórèdé, ìwọ gangan lọ lọ́pẹ́, ẹ̀gbọ́n Adéjọkẹ́, ẹ̀gbọ́n Adéwùmí o, ẹ̀gbọ́n àánú Olúwa pọ̀. Olúwa ló kéré fún ọ, kì máa í ṣe nìyàn.
Tó bá jẹ́ nìyàn ni wọ́n á máa kọ̀ǹpléènì o. Bàbá olóhùn méjì bí kò ṣe ọpẹ́. Lọ́lọ́lúwa
ẹnu ọpẹ́ ò ní kan.
Ìjọ pẹ́rẹ́
á máa kàn sí. Ọ̀rẹ́ rẹ̀ Tolúlọpẹ́, aláṣẹ Priceless Jewel Attire ní Toronto, Canada, ló ń bẹ́ dúpẹ́ ọpẹ́ ọjọ́ ìbí o, ẹnu ọpẹ́ rẹ̀ kò ní kan o láéláé.
Ìjọ pẹ́rẹ́
Á máa kọ̀ntínú sí i. Òní dúpẹ́ tipátipá lọ́lá Ọlọ́run ọba, ìjọpẹ́ rẹ̀ á máa kàn sí. Àlùbáríkà púpọ̀, àlùbáríkà púpọ̀, àlùbáríkà látòkè wá látọrọ, àlùbáríkà púpọ̀. Akóredé, èrè a máa wá ẹ wá lọ́tún lọ́sì, níwájú lẹ́yìn, ire ló máa jẹ́ tirẹ̀ o. Tolúlọ́pẹ́ ní ọ̀rọ̀ rẹ̀ a máa já sọ́pẹ́. Adéjọkẹ́ ní babalókè a máa kẹ́ ẹ. Adéwùmí sọ pé gbogbo ohun tó ń wẹ̀ lolúwa máa ṣe àánú.